MEADA on the mix.
Títí aláyọ̀ ìjòyà. Today is your birthday. Bàbá kífẹ́ wá. Today is your birthday. Àyájọ́ ọjọ́ bí rẹ lónìí o. Today is your birthday. Àní August 10 tàbí today is your birthday.
Purchase your tracks today.
Títí o. Títí aláyọ̀ ilẹ̀ ọlọ́jọ́ ayẹyẹ. Ọmọ kífẹ́ wá ọjọ́ bí rẹ gangan lè ní jẹ́. 10th of August lè ní jẹ́ àyájọ́ tàbí ọgán ni. Ó wà dẹ́dá ṣẹ̀dá lórí ẹwà fákìkan.
Purchase your tracks today.
Ó wù àdániwáyé ló tún fi kún ọdún rẹ̀ parápẹ́ lérò ọ̀rẹ́ wa kó wá bá ọjùmọ̀ gbólúwàgà. Ìwọ lọ lọ́jọ́ ìbí ní happy birthday to you. Títí aláyọ̀ ìjòyà. Today is your birthday. Bàbá kífẹ́ wá. Today is your birthday. Àyájọ́ ọjọ́ bí rẹ lónìí o. Today is your birthday. Àní August 10 tàbí today is your birthday.
Purchase your tracks today.
Wà túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé wà ní fọdún lè ṣàṣemọ́ ni. Títí ó àtẹ̀pẹ́ tẹlẹsẹ̀ tẹ̀nà láyé wà pẹ́ fún wa.
Simple on the beat.
Ẹ̀yin lọmọ kúkú dùkú abẹ́yìn gbọ̀ngùn gbọ̀ngùn. Ọ̀mìnrin yọ lóko àgbẹ̀ fọkọ́ yọ.
Purchase your tracks today.
Bàbàtà ní fọkọ́ péré èmi ò rí. Kò sí bàríbá tó fẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́dùnmarè láéláé. Ẹ̀yin lọ máa fewé jẹ́wé o, àfẹ́gbọ́jẹ́gbò. Títí ó mo kí ọkà bọ̀ sọdún tuntun rẹ, ọdún yàtọ̀ sanwó sí rere. Àjòṣà ló wà yìí ó dájú wé ní rájò gbé sájò.
Purchase your tracks today.
Títí wà kéré kó padà sílé ọdún tó mú yìí ó ọdún ire ni. Ọmọ ọlọ́jọ́ ìbí òní happy birthday to you.
Simple on the beat.
Títí aláyọ̀ ìjòyà. Today is your birthday. Bàbá kífẹ́ wá.
Purchase your tracks today.
Today is your birthday. Àyájọ́ ọjọ́ bí rẹ lónìí o. Today is your birthday. Àní August 10 tàbí today is your birthday.